Adé àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé akọ́sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kú kí wọ́n wá bá ní ṣe. Èyí ó gbọ̀n owó ẹ̀ gígùn, èyí ó gbọ̀n owó àràbà. Adífá fún Àlàbí, ọmọ alára gbàyídá, ọmọ ayọ̀ nínú ẹgbẹ́ dáadáa. Ẹbọ làwọn ní ó máa mú ṣe, ó sì bẹ́bọ ń bẹ, ó rúbọ, ó gbèrú, ó tèrú. Oyin àwa owó Ifá, Ifá yin Elédùmarè ọba lọ́run. Ifá dákun má pàlàbí o, ọmọ alára gbàyídá, ọmọ ayọ̀ nínú ẹgbẹ́ dáadáa. Èyí ó gbọ̀n owó ẹ̀gígùn, èyí ó gbọ̀n owó àràbà. Àrùn dákun má ṣàlàbí o, ọmọ alára gbàyídá, ọmọ ayọ̀ nínú ẹgbẹ́ dáadáa. Èyí ó gbọ̀n owó ẹ̀gígùn, èyí ó gbọ̀n owó àràbà. Agbára lọ́wọ́ Ifá, agbára lọ́wọ́ Elédùmarè, ikú ò ní ṣe wá o, ikú ò ní pa wá o, àrùn ò ní ṣe wá. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we live a long life filled with purpose, with prosperity and good health and bliss all round. Àtèmi àtẹ̀yin, àrùn ò ní ṣe wá, ikú ò ní pa wá, á rí ògo wa lò, òfò ò ní ṣe wá o. Á rí gbogbo ohun tá bá pinnu láti ṣe nílé ayé, òun lá rí ṣe o. Gbogbo ohun rere tó ń ṣe nílé ayé, òun lá bá wọn ṣe o. Tẹbítẹbí, tọmọtọmọ, á gbé ilé ayé nínú ìrọ̀rùn pẹ̀lú ẹ̀mí gígùn, á sì rógo wa lò tẹbítẹbí, tọmọtọmọ. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Adé àti dé, Duchess of Paris.